Once again, Fumite Justina, Naija Today baby. I want to remind you all once again, please don't forget to subscribe to our YouTube channel, Naija Today Express TV. And also, don't forget to press the notification bell so that anytime we are streaming any live program or maybe we drop new video, you'll be notified. And our Instagram handle is Naija Today. Also on Facebook, our Facebook page is Naija Today. Don't forget to follow us on Facebook and subscribe also on our page on Facebook, and also our Instagram handle, as I've said earlier on, Naija Today. On YouTube, Naija Today Express TV. Subscribe to our YouTube channel and also press the notification bell so that anytime we drop new video, you will be notified. Thank you, everybody. God bless you all. It's your baby girl Fumite once again. I love you all.
Oh, bí ṣe ń sọ lọ, I know the young ladies out there may not really understand what relationship is all about. But ṣe ráwa tá ti over 40, ó yẹ ká máa fi làákàyè ṣe nǹkan. Majority of us have been through not one, but several relationships. It takes two, like we all know. Ipe okay, ọkùnrin, obìnrin. Kò sí bá ṣe fẹ́ ṣe. It is what it is this day and age. Ọkọ mi ò ní fẹ́ yàn yẹn. Kò ní súnmọ́bìnrin mi ìta yẹn. It's a lie. This is a norm that has come to stay and it's not going anywhere. The reason why I say it's a norm, it has come to stay and it's not going anywhere is àwọn girls kan wà tó jẹ́ pé àwọn ló máa ń ṣọ́ ọkùnrin kiri, àwọn ló máa ń lọ ta sọkùnrin. Ọkùnrin will be ọkùnrin. It is not acceptable, but like I said, it is a norm. Another thing táwọn èèyàn máa ń sọ, I am a Muslim. Yes, we know they said it in the Quran, ipe mẹ́ ni Ọlọ́run wí. Ṣùgbọ́n náà wọ́n fi clause sí ipe ọkùnrin láti ṣe déédéé láàrin mẹ́yẹn. As we know, kò possible kọkùnrin ṣe déédéé. A lot of men use it as an excuse láti fẹ́yàwó mi. Wọ́n fi religion bójú, wọ́n fi religion parọ́. Àwọn obìnrin táwa ń tà sí, tẹ́ ẹ̀ bá gbọ́n, ẹ lọ yára yín ní brain, because most of the things that happen to women, ọ̀dọ̀ ọkùnrin ni. Kò sí obìnrin tínú ẹ̀ máa dùn láyé yìí pé kọ́kọ́ òun fẹ́ lómi. Either he takes the permission from you or not. Tó bá fi lọ ẹ́, tó bá rí reason, tó bá wà, tó bá jẹ́ èèyàn tó wà reasonable, you may see reason to ìbọn ìwọ nínú tó dáa, ìwọ tọkàn yẹn wá bí onínú tó dáa, bó ẹni tó ń bọ̀ láti tàǹkọ, what does that person hold? Ó máa máa sáré ẹ̀ kiri ni. Do you understand? The woman in the house may reason with you, the man, if you come to her. Very rare cases. Ẹni tó ń bọ̀ láti ta yẹn ò mọ nǹkan tó ní. Like I said, ọkùnrin ló ń gbé obìnrin gúnra wọn. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin bàbá wa, ẹ̀yin uncles, boyfriends, whatever, whatever. Ẹ̀yin lẹ ń gbé wa gún obìnrin míì. And what's funny is when two women fight over a man, the guy is outside busy doing something else. Ẹ̀yin ẹ máa jà. He's outside there doing something else. Ìjọ́ òní, especially like I said, women that are over 40, when do you want to start thinking? When do you want to know that it is what it is? Kò sí nǹkan tó lè ṣe láyé yìí tó lè fi tẹ́ ọkùnrin lọ́rùn. Very rarely. Àfọkùnrin tó bá ní, báwo ló ṣe ń sọ kínní yẹn, tó bá ní ẹ̀rí ọkàn. Àwọn ọkùnrin kọ̀ọ̀kan sì wà tán ìdá. Wọ́n máa ń ro nǹkan kó tó ṣe. Some don't, majority don't.
Àwa obìnrin la ní ara wa bá sọ̀rọ̀. And èèyàn kò lè sọ ni is left for àwa obìnrin ká take it up with ourselves. A máa ń gbàgbé self care ara títí wa fúnra wa lára gangan as obìnrin. Because being a woman alone, you have a whole lot of pressure on you. Your husband is expecting a lot from you. Your in-laws are expecting a lot from you. Your children are expecting a lot from you. The society is expecting a lot from you. Your co-workers, they're expecting a lot from you. So we have a huge load on our shoulders, but we always forget our own self-care, our own sanity, which we have to keep. So there should always be a me time that you have to create for yourself. Ọ̀rọ̀ mi dá lórí Mercy Aigbe. I have been reading what's going on, about what's going on. I've been listening to some waste of my own time chats. Tí mo sọ̀rọ̀ àwọn speakers, mo mention pa speakers lánàá. Àwọn speakers kan wà, wọn ò ní ẹ̀tọ́ láti ẹ̀ ti máa sọ̀rọ̀ rárá. Títílọlá Bóyò, happy 60th birthday. God bless you. I miss and love you. My regards to my kids. My sissies, they're all sissies now. Ẹ jèrè wọn lágbára Ọlọ́run, ìṣọmọ àtúbọ̀ jiná jẹ fún yín. So back to what I'm saying. I want to talk about Mercy Aigbe. And ẹni tó bá ní opinion, I'm not one to do chats that you have to call in. And I don't think I want to do that today. I just want to air my own opinion. And maybe one or two, even if it's just one or two females, ló understand the continuum, so ma appreciate it. Èèyàn ò lè fẹ́ ọkọ lọ́kọ kó tún máa flaunt ẹ̀. Èèyàn ò lè fẹ́ ọkọ lọ́kọ kó tún máa ṣe kí ni, kó máa flaunt ẹ̀. Èèyàn máa ń fi nǹkan ṣírò ara èèyàn ni. Kò tí mi rarely lèèyàn máa sọ pé èèyàn ò tí ì rí èèyàn àbí obìnrin tó ti fẹ́ married man rí. Èmi ti date married man rí. Mi ń ta fẹ́lẹ́fẹ́lẹ́, mi ì fẹ́ mọ̀yàwó ẹ̀, mi ì fẹ́ dọ́dọ̀ ẹ̀, mi ì fẹ́. Her respect is her respect as your wife. Even when you bring your wife's issues to me. Ó lójú nǹkan tí mo máa ń gbọ́ tọkùnrin máa ń sọ. Ẹni tí mo fẹ́ tí máa tó bá ń sọ̀rọ̀ pé ìyá ìṣe báyìí, ìyá ìṣe báyìí, I'm quick to cut him off in a polite way. Pé ọkùnrin ní ẹ̀wọ̀ ló máa ní sùúrù. Ṣé you understand? Ṣé rí majority ẹ̀yin tẹ̀ wá nílé ọkọ, kò ń ṣe mímọ̀ ṣe yín. Ẹni tí ò dẹ̀ sí nílé ọkọ, kò ń ṣe mímọ̀ ṣe ẹ̀. Some of you will come on social media and the things that comes out of your mouth, the things that you talk about as a married woman, it zeroes you to, I see you as zero. And that's the honest truth. Anybody ló lè fẹ́ anybody, but your maturity levels, it has to be there. Gbogbo ń pé mẹ́lọ lọ́hùn wí yẹn, ẹ yé jẹ́ ká fi parọ́ fúnra wa. Kò sóbìnrin tára ẹ̀ tínú ẹ̀ máa dùn sí, kò sóbìnrin tára ẹ̀ máa gbà á. So why you hurting? Why you, ẹ̀yin fúnra yín gangan àzọkùnrin, wàhálà tẹ máa ń kóra yín sí gan ti pọ̀ jù pẹ̀lú ọ̀rọ̀ pẹ̀ ń fẹ́ mẹ́mẹ́mẹ́ kiri títì. Ẹ kí ní peace of mind. Ẹ bá níyàwó 1 million, you will still go out there láti lọ bench. Nǹkan tẹ̀ ń wá kiri, I don't understand. Nǹkan tó wà lápò ṣòkòtò yín, ó dìgbà tẹ́ bá dé ṣòkòtò, tó bá lọ kàn yín lábùkù, kẹ́ tó padà wálé. Mercy Aigbe, ó fẹ́ Adekaz, ẹ dẹ̀ ti fẹ́ra yín nìyẹn. So far, I don't know, and I'm not ready to confirm that you were his wife's friend. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ọ̀nà tó fi gbà lọ yẹn ò dáa. Tó bá jẹ́ pé lóòótọ́ ló jẹ́ ọ̀rẹ́ síyàwó Adekaz. O ò ṣe dáa. Ẹ dẹ̀ fẹ́ra yín nìyẹn. Kí ló ń rò? What was in your head? Because I'm trying to understand why a woman tí ọkùnrin ń fẹ́ tó gbé ẹ lọ sínú ilé ẹ̀, matrimonial home ẹ̀, ó kẹ́rù ó kó lọ síbẹ̀. Jọ nítorí Ọlọ́run, irú obìnrin bẹ́ẹ̀, what are you expecting? Ṣebí èèyàn kan ló ń fẹ́ kó tó fẹ́ ẹ? Ilé ibi tí ìwọ kó lọ yẹn, ṣé ìwọ ló build ilé yẹn ni? As in, ṣé ìwọ ló make that house a home? So why did you move there? Why? Pẹ̀lú gbogbo eré tíátà tẹ máa ń ṣe yẹn, tẹ máa ń lẹ́ ń ká wa lọ́gbọ́n, àwọn èèyàn tó ń wò yín, ẹ̀yin gan ẹ̀ kí n pick something out of what you teach others. Ọkùnrin sọ fún ẹ pé kó máa kó bọ̀ nù léwu. Ọkùnrin sọ fún ẹ pé kó máa kó bọ̀ nù léwu. Ìwọ ò ní làákàyè ni. I'm sorry, but that's how I feel, because it shows you're not intelligent. And that's what I wrote on my wall yesterday. Because tó bá ní làákàyè ni, if he truly really loves you, kò ní gbé ẹ lọ sínú ilé ìyàwó ẹ̀. He won't take you there. Ìwọ náà dẹ̀ lọ, ó dẹ̀ lọ síbẹ̀ conveniently. Òun rí material things obìnrin míì ń bẹ̀, ó dẹ̀ jókòó sínú ilé yẹn. What stopped Adekas from getting you an apartment if you know he can't kó wá bá ẹ? Kí ló dé tí Adekas yẹn, tó bá yẹ kó òun gan jẹ́ responsible man, ó mọ̀ pé òun àtìyàwó òun làwọn jọ kọ́lé ọ̀ làwọn jọ nílé ọ̀ ibẹ̀ ni first wife òun ń gbé, why tó máa gbé ẹ lọ́bẹ̀? Why tí wọn náà máa ṣe dúró nínú ilé yẹn? Irú obìnrin wo lẹ́yìn obìnrin tẹ wá ń tà sí? What does that make you? Wo rí wo bá ṣe wo bí àwọn tó tiẹ̀ sọ̀rọ̀ sí ẹ, everybody is just talking about you. I don't know who you are. Only that we see you on what is it called? Lórí TV. Ṣé ẹ kí n bára yín sọ̀rọ̀ ni? Ṣé ẹ ń bára yín sọ̀rọ̀ ni? Àwọn ọ̀rẹ́ ẹ̀ kọ̀ọ̀kan máa mọ̀ pé o máa kó lọ sílé first wife Adekas now. Wọn ò bẹ́ẹ̀ sọ ni. Nígbà tí wo bá tẹ̀lé tó lè ro fúnra rẹ̀. Wọn ò bẹ́ẹ̀ sọ ni, èèyàn kì í ṣe bẹ́ẹ̀. What were you expecting? Everybody is blaming the first wife. Ipe ẹ wọn fọkọ sílẹ̀, ó wá jókòó sí Amẹ́ríkà. Kò kí ń ṣe wèrè tó fi kó àwọn ọmọ tó fi wá jókòó sílùú òyìnbó. Ṣebí kó lè dáa fún wọn ni? Mi mọ̀ bóyá woman yẹn ń ṣèwé bí àbí kò ṣèwé bí, but at least àwọn ọmọ ẹ wà ní better situation with schooling, with ẹ kò sí traffic, ẹ NEPA paná gbogbo yẹn. Obìnrin tó wá jókòó sílùú òyìnbó, ṣe má ẹ rò bí wèrè ni? Do you think she's not intelligent? Do you think she doesn't know what she was doing? Tó bá yẹ kó ń ṣèwé ń bí báyìí, the first wife, tó bá yẹ kó ń ṣèwé ń bí báyìí, tó gbàwé yẹn, Adekas máa rí ìwé gbà náà. The woman left everything, including her husband, to come to America for greener pastures. Ìwọ wá lọ kó sínú ilé wọn. Kí ló ń rò? What is wrong with you? They Olórí Olúfúnkẹ́, they said the wife is around. Wọ́n níyàwó ẹ̀ tí wọ́n níyàwó Adekas ti dé as of àná. That's all the gist that was on social media. Wọ́n ló kó ó ti dá gbogbo ẹrù Mercy Aigbe síta. Báwo lọkùnrin ṣe máa fẹ́ yín tó máa lóun love yín? Tó bá love ẹ, kò ní fún ẹ problem, because as it is right now, anywhere tó bá wà sí, you have her, I mean, bá lọ ṣe ń sọ, inú ẹ ò lè dùn because ó ti lọ tọwọ́ ẹ̀ bọ̀ sọ̀lọ̀. Yes, o lè fẹ́. Tó bá fẹ́, normal right thing for a man like him is for him to get you your own place to live in. Mi mọ̀ bóyá o ti wíwọ̀ náà ti ra lé bí àwọn tó kù, bóyá o ti ra lé, whatever, kó gbálé fún ẹ, kó fi ẹ́ síbẹ̀, kó máa wá bá ẹ ń bẹ̀, kẹjọ máa gbé bẹ̀. Not for you to Ẹ̀yin obìnrin, ẹ máa ro nǹkan kẹ́ tó máa ṣe o. Ọkùnrin normally, naturally, wàhálà ni wọ́n fún wa. And on top of it, majority of these men don't even love you. Ṣe báwo ẹ láàrin few weeks, ìyẹn obìnrin tó ti kú in the kí ló ń jẹ́ of domestic violence. Ṣe báwọn tó love wọn, tó nífẹ̀ẹ́ wọn ló pa wọ́n? Àwọn tó bímọ fún ló pa wọ́n. Ìjọ la fẹ́ máa bára wa sòótọ́ ọ̀rọ̀ náà. O lè lẹ́ everybody, ẹni tílẹ̀ bá mọ́ bá ní bàrà o. Bọ́ ẹ jẹ́ ká máa fi làákàyè ṣe. Ẹ jẹ́ ká máa fi làákàyè ṣe. Ó kẹ́rùn sí oko lọ́lé ilé obìnrin mi. Ẹjọ́ wo ló fẹ́ rò fáwọn ọmọ ẹ̀? Ó mọ̀ pé nǹkan ìtìjú ni. It's a huge shame. I know most of you women won't want to hear this, but it is what it is. If you are going to follow a married man, make sure you do so. Ó kọ́lé tó bá tẹ̀ jẹ́ apartment tiẹ̀ ló wà, tó mọ̀ pé ò fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ ń ṣojú àwọn ọmọ ẹ̀, kó lọ gbálé fún ẹ síta náà. Are you expecting everybody to be rubbing your head? Tí n bá lọ́rẹ̀ẹ́ tí mo mọ̀ pé yes, the husband has a wife, the wife is okay, wọ́n ní misunderstanding, ó kẹ́rù ó kúrò ní. So ìwọ ló bá wọn pilẹ̀ ṣe ibi tó ń jọ wà ní. Pàṣọ tó fi nà ya ló ń bọ̀ àbáyàwó náà, abẹ́yìn ò mọ̀ ni. Kí lẹ̀ ń wá kiri? Kí èmi ò understand yín. You call yourself a celebrity. From the way we see you on social media, you're financially buoyant. So kí ló kó lọ lé obìnrin? Ẹ yé kó lọ lé onílé. Ọkùnrin tó bá máa fẹ́ yín, kó lọ gbalé fún yín, kó bí ò gbalé, kó lọ ralé fún yín. Àwọn obìnrin la máa ń bring headache síra wa ń gbà míì. Especially ìwọ tó ti lọ́kọ kan rí tẹ́lẹ̀. You be married, ó ṣe o ti lọ́kọ kan rí, I mean, you should know what báwo ni wọ́n ṣe. Ẹ̀yin obìnrin, ẹ̀ kì í fi nǹkan ṣírò ara yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ máa fọ́kọ lọ́kọ tínú yín máa ń dùn yẹn. Ṣé ẹ̀ kì í fi nǹkan ṣírò ara yín ni? Ẹ̀ kì í fi nǹkan ṣírò ara yín ṣá. How would you feel when next Adekaz says he wants to marry, or he doesn't even have to tell you? Tadekaz gbóbìnrin mi tó ń tẹ̀lé kiri, kó wá gbé wá sínú ilé ibi tó gbà wọ́ sí. Ṣé ó máa bá wọ lára mu? Ó yẹ kó fọwọ́ bojú ẹ̀mí tó bá wà sí, kó máa sunkún ni. Date a married man if you want to. Know your way around. Stop acting like novice. All the time. There's no time I see you that you're not smiling. Mercy Aigbe, you always post pictures of you smiling, smiling. And I believe you me, before this came up, I'm like, okay, ṣé girl yóò tiẹ̀ wà bothered nípa anything pẹ̀lú gbogbo mo tẹ̀ ṣe ń bu tó? Ṣé nǹkan kan ò kì í fi kò fi or what? Ní ilé tí ó ti dẹrù ẹ síta. Ẹ kì í ṣọmọdé mọ́ náà. Kí lẹ wá ń fi lélẹ̀ fáwọn ọmọ yín? Kí lẹ fẹ́ fi lélẹ̀ fún wọn? That's why women have headaches. There's some things, there's some relationships that, oh, sorry about that. Àwọn relationships kan wà tó jẹ́ pé kò yẹ kóbìnrin tiẹ̀ máa venture into rárá. Ó mà sú mi, ẹ máa bá mi bí wọ́n o. Àwọn relationships kan wà tẹ́ pé no go area. Tẹ́ bá tiẹ̀ máa go to that area gan. Come on, adults everybody, no fuck police anywhere. Tábàdẹ̀ ráwọn fuck police kọ́nà ká wọn sókè táwọn náà bá ti ṣerú nǹkan báyìí rí. Ṣé fàájì ẹ kó ní kálukú máa lọ́ lọ ẹ̀. Ìyẹn ò ń ṣe pé bóyá èèyàn jáṣẹ́ wà bójú lóṣó, nǹkan tó ń wù ẹ́ láti ṣe ni. I saw kí lorúkọ Cute Abiola náà tó ti gbé yẹn náà pẹ̀lú ọmọ bọ̀tí síta. What is wrong with all these entertainers? Let me put it that way. So many crises. So what are you people teaching? What are you educating us about?
The way they talk about you Nollywood actresses is nothing to write home about. Tó bá wọlé àwọn aláṣẹ́wó ni, tó bá dọ̀kọ́ obìnrin láṣẹ́wó. But please, women, else, I can understand all these pre-pe girls tó wà ń ta. Tí o bá dẹ̀ ń ṣe pé ẹ̀yin ọkùnrin gan wà wàkúwà tójú yín fi ń rí ìrìkúri gan, mi ò understand. I said it earlier, there's some girls that actually go after some men. Pépé do or die. Hey, ẹ máa gbà mí lọ́wọ́ àwọn tó ń flag, ẹ ṣàánú mi o. So like I was saying, do you know, I say it all the time, there's some females tó jẹ́ pé maturity level, kò sẹ́ni tó gbọ́n tán. Don't get me wrong. But àwọn obìnrin kọ̀ọ̀kan wà, maturity levels ó ti mọ̀ pé ṣíṣe level lẹ́jọ́ wà. Mi fẹ́ sọ̀sọ́ kú sọ́nù àwẹ̀. Wípé ṣíṣe understanding ni ìgbà tẹ́ bá fẹ́ ríra yín ni, no strings attached. Everybody ló deserve happiness ẹ̀. Bóyá obìnrin kan tọkùnrin awétán ní Diona. Ìjọ tàlájì ti kì ẹ́ ní Diona ni mo ti mọ̀ pé tiẹ̀ máa bá ẹ. Because òun tag ara ẹ̀ as Diona, Diona, Diona. Àwọn nǹkan míì, sometimes when you do something and it's not known, it's better. But ẹ bá ti pariwo ara yín síta, Diona, Diona, wọ́n tún wá fi rọ́bà lé ayé mi inú yín jẹ́. When you update báyìí, tó máa debunk update, update yín báyìí, máa pé onírọ́ ni yín. Ẹ̀yin lẹni rọ́ lọ́wọ́ anybody tó bá ẹ bá máa parọ́. That's irọ́ tẹ̀ máa ń pa yẹn, òun ló jẹ́ kẹ́ wà in denial of the kind of life you're living. Kí ni mi inú yín wá tọ́lọ́run ò ṣe fún yín? Lẹ́yìn lẹ́ máa I haven't, I'm not ready to confirm it. Bóyá lóòótọ́ ló jẹ́ ọ̀rẹ́ ìyàwó Adekaz. And like I said, tó bá jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ló jẹ́ lóòótọ́, ló tún wá fẹ́. Somebody is requesting I add them on. Ẹ jọ̀ọ́ má bínú, requesting that I add them on. Funny enough, bí tí ẹ ṣe ń sọ̀rọ̀ yìí, message kan wá sórí fóònù mi. Mo ti add yín on o. I don't know why it's not picking up. Anyway, so like I was saying, ah, ṣó ti pick up? How are you?
Mo ti pick up. I am fine.
How are you? Ìgẹ́rẹ́ mi.
Mo fine jàre. Kudus, mo ní mo jẹ́rìí ẹ pé wà sóòótọ́ ọ̀rọ̀ níbẹ̀ yẹn. Ṣọ́tọ́?
Tó tọ́ ni.
Mo ní ṣọ́tọ́? Ṣó ti tọ́ báyìí?
Ah, àbí gbogbo dẹ̀ mi mọ reason tó ṣe pé òun fọ́kọ lọ́kọ, òun kò ń pariwo ara ẹ̀ síta, òun flaunt ẹ̀. Ṣé ẹni lẹ́ni tó wà l'Amẹ́ríkà, ṣé kò dẹ̀ ní wálé mọ́?
Ọmọ point tó dùn mú mi jù ni pé nísìnyí ibo ló fẹ́ fojú sí, ibo ló fẹ́ fojú sí lọ́dọ̀ Láre Gentry? Ìyẹn tí ò mẹ́nu kúrò ní ọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀, Láre
Ìyẹn tí ṣe bí ìyẹn tiẹ̀ ti ń ta sí látijọ́ ìtẹ́lẹ̀. Ah, a máa kọ̀ wọ́n, àwọn ọ̀rẹ́ a máa console ẹ̀ because wọ́n rí pé inú ilé bọ̀bọ́ yẹn ló ń gbé, wọn ọba sọ̀rọ̀. So àwọn ọ̀rẹ́ a máa console ẹ̀. Èmi ò máa wọ obìnrin ṣá láti mọ nǹkan tó right from nǹkan tó wrong. Majority obìnrin ló máa ń kóra wọn sí yọ́yọ́.
Oh, because I was like, ah ah, ṣọ́wọ́ yẹ kó lè tó yìí ni, even àtọ̀ tí bàbá yẹn bá tẹ̀ fẹ́ fẹ́ tó tẹ̀ fẹ́ ṣe everything fún ẹ. As you said, kó lọ gbálẹ̀ títí ẹ̀ fún àbí kó lọ rálẹ̀ títí ẹ̀ fún.
Ó lọ gbálẹ̀ títí ẹ̀ fún náà.
Wọ́n ti lé ibi tí ẹrù woman yẹn ṣì wà. Wọ́n ti lé ibi tẹ́rù woman yẹn ṣì wà. Kò dá rárá. Kò dá rárá. Kò dá àtọ̀.
Ọlọ́run Ọlọ́run má jẹ́ kéèyàn rí kò ṣe dáadáa. Àwọn girls kan máa wà tán máa wà desperate. Wọ́n lè ti ṣe tóbìnrin náà pa kó má kúrò l'Amẹ́ríkà, kó dúró síbẹ̀. Because gbogbo àwọn girls nǹkan tó tiẹ̀ lọ ń tójú bọ̀ gan ga.
Bẹ́ẹ̀ ni o. Ó ga, ó ga.
Èmi ò mọ tó Ọlọ́run kẹ́ Ọlọ́run oníṣẹ́ tó ń ṣe lọ, whatever tó ń ṣe, ó ṣá onílé tiẹ̀, olómọ́tò, oní gbogbo ẹ̀, kí ló wá lọlé ìyàwó oníyàwó?
Ó ga, ó ga. Kí ló wá lọ sílé? Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin yẹn bá tiẹ̀ sọ fún ẹ pé, ah, ókè, máa kó bọ̀ o. Tọkùnrin yẹn bá sọ fún ẹ pé àti ẹ̀ máa kó bọ̀, ìwọ ó yẹ kó nílàákàyè pé, sis, òótọ́ mo sọ fún mi tí ìrọkùnrin náà bí ṣe wà yìí, Mi ì ṣe rí láyé mi pé mo ń lọlé ọkùnrin kankan.
Àní mo jẹ́rìí ẹ̀, na you wan tell me about you? Ah ah, àbá na today.
Ah, mi ìfẹ́ Mi ìfẹ́ problem ti wà pé èèyàn fọkùnrin already. Olúwa tí ló gbé nǹkan tí gbogbo èèyàn tí ìran torí ara ẹ̀ tán.
Mo ní ṣe na today.
Ah, Olúwa tí ló gbé nǹkan tí ò ṣe tolúwa ẹ̀dá ní.
Ìyá máa Déètì òṣì tí kò wúlò kiri orí títì.
Ibi tó bá wà sí ọmọ bíi tára mo máa ń wo ní pé girl yìí, ojú ẹ̀ máa, all the time she's always smiling, but I mean, how is that possible?
Abẹ́
She's human. Mo yìí ń ro níjẹta ìjọ tó wọ red red, tóun àti bọ̀bọ́ yẹn wọ red mi, ah ah, love in Tokyo ní máa ga kẹ.
Òun ni o.
Ah.
Òun ni o, ó ga gan ni o.
Kò burú.
So ibi tó fẹ́ fojú sí nísìnyí, mi ò tiẹ̀ mọ̀ rárá, mi ò tiẹ̀ mọ̀. In fact, in fact, àwa console òótọ́ ni.
Aláwọn ọ̀rẹ́ àkànṣe àwọn ọ̀rẹ́ àkànṣe Torí gbogbo wọn ta gbogbo wọn lajúlẹ̀, wọ́n rí nígbà tó ń ṣe nǹkan tó ń ṣe.
Bẹ́ẹ̀ ni o. So most of them, ó dà pé most of them ò support ẹ o. Most of them ò support ẹ o. Ó kàn fagídí ṣe ni. Ah, most of them ò support ẹ, ó kàn fagídí ṣe ni. And as you said, if everybody deserve happiness ẹ, so ìgbà tó ti gbé síta wá tó ní òpè wẹ̀ problem ti tiẹ̀ nìyẹn. Ìgbà títí gbé ẹ dé nísìn, mélòó ni wọn ló fẹ́ bá lọ? Òun nìkan ló máa face ẹ̀ náà.
Ah, bẹ́ẹ̀ ni.
Òun nìkan ló máa face ẹ̀.
Kò sẹ́ni anybody bí ti fẹ́ married man rí, kò sẹ́ni tí ò date married man rí, bó láti fọpọlọ ṣe tó yẹ pé lóòótọ́ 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 ló love ẹ, ó yẹ kó gbalé síta fún ẹ ni.
Ah, ẹ̀
Ọkọ apààyàn ọkùnrin gan ló máa ní kó máa kó bọ̀ lé tí wọn náà ò nílò làákàyè tó máa kó lọ.
Ẹ
Ẹni ẹlẹ́ni tó ṣiṣẹ́ sílẹ̀ ńkọ́?
Inú mi dùn bí mo ṣe gbọ́ kọ́ ní woman yẹn dé. Inú mi dùn, mo ní ẹ̀hẹ́, now àwa rí òótọ́ ọ̀rọ̀, à rí nǹkan tó ń ṣẹlẹ̀ bí woman yìí ṣe dé nísìn.
Ṣé òótọ́ tí wá sọ̀rọ̀ ẹ̀ báyìí sí?
Ah, ó ti sọ̀rọ̀ ẹ̀ o. Ó ti sọ̀rọ̀ ìyá mi o.
Tó bá jẹ́ mi náà Tó bá jẹ́ mi náà, I will do the same thing. No, you cannot come in my matrimonial home. No way, no way.
No way at all.
No, kódà kí n tó padà sí Amẹ́ríkà gan, gbogbo lock ọkọ̀ gan wà ní rílé wọ̀ mọ́, gbogbo lock yẹn ni máa change, má dẹ̀ fi wọ́n síbẹ̀.
Pátápátá, pátápátá.
Ah.
Pátápátá.
Gbogbo lock yẹn ni àwọn obìnrin àmì mi mọ reason tó ṣe máa ń wá wàhálà fúnra wọn.
Báwo ni jàre Àṣàbí kọ́? Mo ní Àṣàbí ńkọ́?
Ó sad ṣá, ó sad. Àlàáfíà lọmọ yín wà jàre. Àlàáfíà lọmọ yín wà. Máa pè yín tí máa ṣe chat tán.
Later. All right, yeah.
Okay.
Yeah, later.
All right.
Okay then. Yeah, bye.
Take care.
Yeah, one love.
Thank you.
Yeah, bye. Yeah, you're welcome, darling. Yeah, bye.
Ah, mo fẹ́ ka message. Àwọn ọkùnrin don't have sense. Ẹ tọkùnrin ò bá ní sense, torí ẹ̀ làwa máa ṣe lọ́gbọ́n lórí náà, àwa obìnrin. I'm still saying it. Women who are over 40, they need. Ah, mo rí comment kan sì ti fẹ́ ká. Àwọn obìnrin, ó yẹ ká tá bá ti over 40, kò ń ṣe gbogbo relationships náà ló máa end in happily ever after. But ẹni tó bá ti lé experience ẹ̀ rí, á mọ nǹkan tó yẹ kó gbé lọ sínú marriage tó ń bọ̀. Ìdí ọ̀nà ìfẹ́ra wọn yìí, bóyá ló tí 3-4 months tírú disgrace dẹ̀ ti wá báyìí báyìí. Ẹ jẹ́ ká máa bára wa sí. It's just sad what we put ourselves through. Kò séèyàn tí òun kò ní companion, kò séèyàn tí òun kò lọ́kọ, ṣùgbọ́n gbà mí máa wà, èèyàn máa nífọ̀kànbalẹ̀ ju kéèyàn lọ́kọ lọ. Ṣé ọkọ Ládé Kàzínsì, irú ọkùnrin wo will take another woman to his matrimonial home to go and live there? It is wrong. Kò dání, kò dá ń jẹ́. Even if you don't respect your wife anymore, even if you don't want to be with her anymore, and either divorce each other, kẹ́ pín gbogbo properties kò ní ká. I put a question up on my wall earlier. I said, ṣé ó yẹ kí ọkùnrin àtobìnrin tó ń fẹ́ra wọn, ṣó yẹ kán máa da properties papọ̀? Mọ́rẹ́nikẹ́, jọ̀wọ́ mú kinní fún mi, Vaseline, lips mi dry. Ipe ṣó yẹ kán máa jọ da properties pọ̀? My own opinion, instead of me láti da property pọ̀ pẹ̀lú ẹni tí n bá ń fẹ́, pẹ̀lú ọkọ tó bá fẹ́ mi sílé, nǹkan tí n bá lágbára màá yọ̀ǹda, because whatever I'm gonna do is gonna be on my daughter's name, it's gonna be on her children's name. Ó ṣe ọkọ mi. Whatever property tí máa ní, orúkọ ọmọ mi ló máa wà. Èmi ò lè dá nǹkan kan pọ̀. Mo ti sọ, Ọlọ́run máa kẹ́ gbogbo wa, Ọlọ́run máa kẹ́ mi. Tí máa ní property, orúkọ ọmọ mi ló máa wà, orúkọ àwọn ọmọ mi ló máa wà. Tí máa ní tí n fẹ́ fẹ́, ọkọ mi bá ní ẹjẹ́ àṣẹ báyìí, nǹkan tí n bá lágbára máa fún àníjọ pa nǹkan kan pọ̀, because èèyàn kan ò lè fọwọ́ ṣiṣẹ́, kí èèyàn kan ò lè máa wà nínú òrùn kẹ́ni tó máa jẹ́ máa wà nínú ìbòjí. It's unfair the way you men are. I'm sorry, I haven't been reading comments, but sis, you can't shame the shameless ma. Mercy is such a shameless woman. In fact, her boldness is what baffles me. Òun náà ni mò ń sọ yìí. Òun náà ni mò ń sọ yìí. Ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́. Ẹ ṣe nǹkan tó tọ́ láàrin obìnrin tẹ́ bá gbé sílé, láàrin obìnrin tẹ́ bá fẹ́, láàrin obìnrin tẹ́ ẹ̀ ń fàyà lù, láàrin obìnrin tó bímọ fún yín. If there's anything going on, respect your women. Yeah, people grow out of love. I understand that. But that does not mean you should disrespect your wife by taking another woman to his house. I mean, taking another woman to a house. It is totally wrong. It is totally, totally wrong. Òun ló ń rí òun, irú ẹ̀ ló ń result sí pé ọkùnrin àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé domestic violence ló fi ń pàyàwó wọn. There was a lady that I read about. Òun ló lówó, ó kọ́lé, ilé ibi tó kọ́ lòun àtọkọ àtàwọn ọmọ ń gbé. She now got she I think she was an accountant or so. She has a PhD. She got them visas to go to Scotland. Herself, her kids, and the husband. They went to Scotland. Ọkọ yẹn ti máa ń nà ọkọ tó kúrò. So the husband left Scotland to come back to Nigeria. When he got to Nigeria, he wanted to sell the house. Oh, I realized pé his name was not on the whatever you call it, ìwé ilé. So the wife apparently got a hang of pé ó wá sí ilé, ó fẹ́ wá ta ilé ni. Ìyàwó bá bọ́ sọ́kọ̀, ló bá ń bọ̀. Gbà tó dẹ́kọ̀ọ́, ó pe brother ẹ̀, immediate brother ẹ̀. The brother picked her up. The brother went to her, dropped her up, went to their house. Àwọn méjèèjì wọ́n jọ lọ́lé. Gbà tán délé, wọ́n wà nílé. Apparently the guy, wọ́n ti wá tilẹ̀kùn lẹ́yìn. The guy got in. Ó dé, ó wá ń kọlẹ̀kùn náà tí òun mọ́ta. Ó wá jáde síta padà. Ó lọ pa, kí ló máa ń pomi yẹn, omi Nàìjíríà, borehole. Ó lọ switch borehole off. Lẹ́yìn tó switch borehole off, ó gbé petrol. Ó dẹ̀ padà wọnú ilé. Àwọn ìyàwó ẹ̀ yẹn àtàwọn àti the brother, wọ́n ti sùn. And he actually poured petrol on them and he lit them up. The wife died from iná yẹn. Òun wá jáde, ó ń pariwo, "Help, help, help!" The brother was burnt, bó ó ríbi jáde. Wọ́n nígbà tó máa jáde, ìhòòhò ló ti jáde. Wọ́n gbé dé hospital. Òun ló narrate nǹkan tó ṣẹlẹ̀ before he died. So he killed his wife, he killed his brother-in-law. The brother-in-law has a wife and kids. Àwọn ọmọ wọn wà ní Scotland. Bye bye. How can love go sour tó máa fi di pé ẹ̀ ń para yín? Tí èmi ò èmi ò èmi ò èmi ò tí love ò bá síbẹ̀ mọ́, kò sí wàhálà ń bẹ, kó ní kálukú máa lọ. One thing a lot of people don't understand is, yes, mi ò sí ilé ọkọ o, but mo ní làákàyè, mo lọ́gbọ́n lórí. One thing most of you don't understand is, if you're with somebody and you're always quarreling, if you're with somebody tó ti do ní pé gbas gbos gbos gbos, that love is not there anymore. Get the stepping kó tó pa ẹ́. Bójú obìnrin náà ló empower ọ, ló lè overpower ọkùnrin yẹn, tó bá stab ẹ̀, tó bá pa ńkọ́? Ó tán náà nìyẹn. Ẹ mọ̀ pé gbà míì tẹ́ bá wà ní relationship, tẹ́ bá kú, tí ẹ bá wà together, ẹ mọ oore tọ́lọ́run ní fún yín. Definitely you will be somebody better. So why tẹ́ fẹ́ ran orí tó fẹ́ jẹ́ do tẹ́ sọra yín di do or die affair? Don't you think about it that way? Why do you turn it into a do or die affair?
Don't understand o. Ẹ jẹ́ ká máa fi làákàyè for our own. Like I said, I talked about self-care earlier. Women have so much weight on our shoulders. Ìwọ fúnra ẹ gangan as an individual, kó tó gbọ́lé ayé ara ẹ, kó tó gbọ́ tọkọ tó bá lọ́kọ, bó o lọ́kọ, tó bá ní boyfriend, kó tó gbọ́ tiẹ̀, kó tó gbọ́ tàwọn in-laws ẹ. It's not all your in-laws that will like you. Àwọn kan wà tó máa máa fún ẹ stress steady steady. Ìyẹn wà ń bẹ̀. Àwọn co-workers ẹ̀ tó máa máa lára ẹ̀, tó máa máa bínú ẹ̀ pé ṣé òun nìkan ni, ṣé òun nìkan ni, òun nìkan lọ̀gá ń gbéyẹ̀wò ni. Ìyẹn wà ń bẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa máa bí ìfẹ́, àwọn tó ò mọ̀ rí, especially on Facebook, o ò pàdé wọn rí, ò bá wọn sọ̀rọ̀ rí, ò rí wọn rí, bífì yẹn wà ń bẹ̀. So look at all the things that women have to go through. That's where we forget self-care. Every woman wants to love a man. Every woman wants to be loved. But pray it comes the right way. Any man tó fẹ́ fẹ́ ẹ, tí ò ready láti gbọ́ bùkátà lórí ẹ̀, of course, definitely, Adekas don't want to go pay any bill of getting a place for her. That's why tó ṣe gbé sínú ilé ìyàwó ẹ̀. Ìyẹn náà dẹ̀ ní làákàyè. Ìyẹn Mercy Aigbe kò rorí ẹ̀ rárá. Eyín ló máa máa fẹ́ kiri. There's some happiness that you see that is portrayed on social media that you know is not genuine. It's not real. It's just show face. It's fake. But women, females, please, it's wrong. Fún ẹlẹ́dàá ara títí yín fúnra ara yín gangan, ẹ yé kó lọ lé obìnrin míì. Ẹ yé kó lọ sílé obìnrin míì. Ẹ ṣàánú àwọn ọmọ tẹ́ bí. Ẹ ṣàánú ara yín. Àtèmi àtiwọ, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe lórí àwọn ọmọ wa o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ lọ pa yín dànù for no just cause o. Ibi tí wàhálà bá ti wà, ẹgbẹ́rù yín, kẹ́ tètè gbẹ́rù yín. It is not a disease. It is not a disease being a single woman. It is not a disease to be a single mom. It is not a disease to be a single mother. So I don't understand. Let me tell you something. I always say it. I always say it. Láti súnmọ́ ọkùnrin ò ń ṣe problem. Ẹ̀gbọ́n mi, ẹ káàárọ̀ sà. Láti bá ọkùnrin sùn kò ń ṣe problem. Ọkùnrin gidi, ọkùnrin tó ṣe ṣàn. Bó dẹ̀ jẹ́ wèrè tó kọ̀, not wèrè as in wèrè, but one colo person like that, that you just want to have fun. That's not a big deal. So I don't know why you feel the need, the need to be complimented by a man. I want companionship. If it comes my way, yes. To get with a man is not an issue for me. But I want to be happy. If I'm happy, if I keep my sanity, I'll be able to take care of my daughter. I'll be able to take care of our kids. Ẹ mọ́kọ lọ́kọ, èyí tó máa fi jazz gbanú yín, ẹ fi jazz gbọ́kọ lọ́kọ. Àmọ́ àwọn kan tó wà ní Europe, ọkọ lọ́kọ lọ́gbà. Ọkọ yẹn ó níyàwó, ó lọ́mọ nínú ìlú Europe tó ń gbé. Ìwọ dẹ̀kẹ̀rẹ̀, ìwọ mú ọkọ lọ́kọ, ó mú má bẹ́. Ọkọ lọ́kọ tó mú má bẹ́ yẹn, òun ló ń tọ́jú àwọn ọmọ tiẹ̀. Kí la wá ń sọ? Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó á wá jáde, á máa crucify irú àwọn Mercy Aigbe. Where is that coming from? Where is that coming from? Èèyàn tó bá máa bá èèyàn sọ, kò sẹ́ni tó jẹ́ saint. Hello darling, how are you? Kò séèyàn tó jẹ́ saint, ó lè ní gbogbo wa. Ẹni tílẹ̀ bá mọ́ bá ní bàrà o. And let me tell you something else. There's something I've noticed that is of recent. If you and somebody are tẹjọ́ ń ṣe kinní fún, tẹjọ́ ń tí wà tèèyàn kan, ó mọ̀ pé oníyàwó lè wà tèèyàn. I'm not, like I said, I'm not a saint, but I'm careful of some things that I, my chats pẹ̀lú ọkùnrin, because I think too many, what you call it, too many, what is it called? Too many. If you're just joining in, welcome on board. Too many chats ló ń gbé síta láyé ìsìn. Women, if you like, please listen. Let me even beg you. Let me beg you. Any man that is married, that is taking you to his matrimonial home, ipe kó wá lọ gbé bẹ̀, sọ fún pé no, kó lọ gbalé fún ẹ. Tó bá mọ̀ pé òun fẹ́ fẹ́ ẹ ní ṣùlọ́kà. And please, our Muslims, men, please stop all this mẹ́mẹ́ lọ́lọ́run rí, because ẹ lè ṣe déédéé. Ẹ lè ṣe déédéé. There's no way. Even you parents that have more than one kid, that have two children or more, you have your favorites. So there's no way a man will say, "Okay, I have four wives." Okay, táwọn ọkùnrin, àwọn ìyàwó mẹ́rẹ̀ẹ̀rin yẹn bá fẹ́ bá ẹ sùn ńkọ́? Báwo ló ṣe fẹ́ ṣe? Ṣo fẹ́ tó o fẹ́ tò wọ́n sórí bed papọ̀ ni, àbò fẹ́ máa lọ ṣe ẹlẹ́yọ kọ̀ọ̀kan? Báwo ló ṣe fẹ́? I don't know. Ẹ̀yin ọkùnrin gan, most of you tẹ́ ẹ kó ìyàwó jọ, your sanity, you are insane. Believe you me, you are insane. Believe you me, you are insane. Those of you men that you have numerous females, majority yín, okó yín bá bù ni. Báwo ló ṣe fẹ́ fi satisfy àwọn ìyàwó tẹ́ ń gbé, àwọn ìyàwó tẹ́ dẹ̀ tẹ́ ẹ̀ tó jọ yẹn? Believe you me, somebody else is mentioning them outside if you're not careful. Ọkùnrin míì ń bá wọn sùn. So kí ni ìdùnnú yín? Kí ni ìwúrí yín? Kí lẹ̀ ń fa wàhálà síra yín lọ́rùn fún? Kí lẹ̀ ń fa wàhálà síra yín lọ́rùn fún? I'm from a polygamous home. My dad had five wives. Okay? That's where I learned what polygamy is all about from. I am telling you, it is not a bed of roses at all. Àwọn ìyàwó máa bára wọn jà. Ìyàwó A á bá B jà, ìyàwó B á bá C jà, ìyàwó C á bá D jà. Kí ló dé? So about when your wives, you have wives, wọ́n ń bára wọn jà. How does that make you happy as a man? Because wọ́n máa gbé wàhálà wọn wá bá ẹ. Tó bá ti ń wọlé bọ̀, bóyá business ẹ ló bá lọ àbí ibi iṣẹ́, ìrégbè ti wà ńlẹ̀ fún ẹ. So kí ni, please, somebody should please make me understand the benefit of men having numerous wives at a go. Because maybe because I can't think like a man. I don't get it. Wàhálà lè máa ń fà síra yín lọ́wọ́. Wàhálà yẹn ẹ máa kó bá ìyàwó àtàwọn ọmọ. Gbogbo yín, ẹ lè keep sanity yín. Stress ilé ayé yìí ti pọ̀ ju kéèyàn tún máa dá wàhálà lẹ̀ fún rẹ̀ lọ. Adekaz níbi tó bá wà ní ṣe fẹ́ sọ fún mi pé inú ẹ̀ dùn ni. Torí àwọn wèrè kan ń gbé kiri when he married Mercy Aigbe. They were saying ẹ Muslim ni òun náà wá ń pè rẹ̀ alájà aya Diona. Ìjọ tàlàjì, no, I'm not saying it in a bad way o, but ìjọ tàlàjì ti gbé síta, wọ́n ti kì í aya Diona, tóun náà ti dúró, tó ń bóyín àtòun àti Adekaz ẹ̀ ni mo ti mọ̀ pé, and then they flaunt it. There's nothing wrong in flaunting, but whatever you want to flaunt, make sure it's your own. No, but no woman can ever ever lay 100% claim on a man. Láyé láyé. No woman. Because once a man is with you, yes, he may love you, but once a man is with you and he goes out and you lock the door, he locks the door. That's it. You don't know where he is. Ó bá pè é, tó bá sọ fún ẹ pé òun wà lọ́fíìsì, òun wà lọ́fíìsì. Tí ò bá sí lọ́fíìsì, kò sí lọ́fíìsì. Ó lè jẹ́ gbé ọmọ kan ló wà tó ti ń mu, tó ti ń fọwọ́ pọyàn, tó ń ṣe oríṣiríṣi. Obìnrin yẹn gbọ́dọ̀ máa à ń fúnra wa ní stress.
And if we don't keep our sanity, how do we take good care of our children? Nǹkan tí mo ṣe pè nìyẹn pé ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe lórí àwọn ọmọ wa. Osinachi of blessed memory tó kú. I was reading something like about an hour ago. Tọ́lọ́kọ ẹ̀ ní ẹni tó níyàwó mi ń ta. I don't know how. I just glanced through it. I didn't read it intensively. A man who had another one. Mi ò lè dáyàn o, but the man ugly. Irú yẹn ló ń na obìnrin pa. Irú ọkọ Nwachukwu àbí kí ló ń jẹ́ ló ń na ọkùnrin pa. I mean, ló ń na obìnrin pa. Yet he has somebody outside. Ó dẹ̀ lu ìyàwó tiẹ̀ pa. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ni máa bẹ̀ ọ́, máa bẹ̀ yín náà láàárọ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa ṣe déédéé láàrin obìnrin tẹ́ bá mọ̀ pé ó nífẹ̀ẹ́ yín. Ọkọ àti ìyàwó ń jà, yes. Ìwọ obìnrin tọkọ ẹ bá bínú, bó ṣe wèrè lọ, bó ṣe wèrè bọ̀, ìwọ ló máa mọ bó ṣe máa bẹ nǹkan ẹ. Marriages that last, it's not like it just came in a day. Women, we have to tolerate a lot. I'm not saying become ọ̀dẹ̀. I'm not saying kọ́ wá gbóbìnrin ká ẹ mọ́lé. Jẹ́ kó oníkálukú dúró, boundary oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Tó bá mọ̀ pé lóòótọ́ ló fẹ́ fẹ́ yàwó mi, lọ fẹ́ síta, o ò lè gbé wá bá mi lé. Ẹyọ kan tèmi ò fẹ́ nìyẹn, because mi lè wá láì hypertension mọ́ tara mi. Mi lè wá láì hypertension mọ́ tara mi. Any man that wants to marry another wife, make provision for that wife outside. Don't bring that wife to the house. Do not, because you will never have peace of mind. There's no way you want to do it. So because your wife lives in America, òun fẹ́yàn l'Ékòó, ìyàwó ẹ̀ wà l'Amẹ́ríkà, she came for better things, for greener pastures, for àwọn ọmọ ẹ̀ àtòun, and probably you too. Tó máa máa sọ́ọ̀sì yìí, let me think about it another. Tó máa máa sọ́ọ̀sì, wọ́n máa nítorí àwẹ̀ yìí ó ní ìdíyàwó tó máa máa ṣe oúnjẹ fún, àbí? Is that what they're gonna say? If you're just joining in, welcome on board. Ṣé nǹkan tó máa sọ ni? I'm sure somebody will have come up with that kind of reason pé ẹ torí pé Ramadan is out, obìnrin kan láti máa ṣe oúnjẹ fún. Okay, nǹkan tó ṣe wẹ wọ́n ń ká fún Mercy Aigbe nìyẹn. I see. Oh, lọ́dí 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 lọ́dí. Ó ga o. Like I said, ìyàwó tó wá jókòó síbí pẹ̀lú àwọn ọmọ. Probably it's just a scenario. Probably bóyá ó ń ṣèwé ẹ̀. Tó bá gba ìwé yẹn, tó gba ìwé àwọn ọmọ yẹn, ọkọ yìí máa benefit nínú ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ wo nǹkan tá à ń fọwọ́ ara wa fà ló ń jó wọn o. And there's another notion that I want. Any woman can be in denial all they want. Expect the unexpected from a man anytime, t moment M. That's how I live. Expect the kini unexpected from a man anytime, t moment M. Tó bá gbéṣẹ́ ẹ̀dẹ̀, tó bá lóun fẹ́ fẹ́ yàwó, kò sí tó lè ṣe sí. Kò forí jà, kò fẹsẹ̀ jà, kò fapá jà. No way. There's nothing you can do about it. The only thing ni kò kọjú sọ́lọ́run, kò kọjú sáwọn ọmọ ẹ̀. Kó máa ṣètò ẹ̀ lórí àwọn ọmọ ẹ̀. Women, we need to stop being in denial. And that's the honest truth. Ipe ọkọ mi ò lè fẹ́yàn, ẹ kò lè ṣe kinní kan, tó bá ṣe gbá, ó máa ṣàwo ni, ó máa lọ ni, ó máa kẹ́sẹ̀ sókè ni, kò jọ́. Because tó bá lọ, if the guy is somebody that is taking care of you, it's gonna be at your own loss. Jọ nítorí Ọlọ́run ò jàre, ìwọ obìnrin tó ń gbọ́ mi. Ṣé tó bá lọ yẹn, ẹlòmíì ò ní kó wọlé? Olú ẹ ti gbóúnjẹ oúnjẹ alẹ́ ìfọlógbò jẹ nìyẹn. Kó má gbé obìnrin yẹn wá sínú ilé. That's the only thing. Àwọn nǹkan kan wà táwa obìnrin gan tó yẹ ká máa. Yes, men are very unpredictable. Pọ́kọ mi, ọkọ mi ò lè ṣe kinní kan yẹn, kò jọ́. Let's leave it at that. Kò jọ́ rárá.
Kò jọ pé your husband cannot marry somebody else. Your husband cannot. Tí wàhálà bá máa pọ̀ jù, if you know your husband is promiscuous, abeg, just dey put wetin dem call am inside this, kí ló ń jẹ́, máa bá kó condom sínú ẹrẹ̀, kó má lọ kó yamayama wá bá yín lé. Máa bá kó condom sínú, kódà kó jẹ́ dozen ló fi méjì, kó lè mọ̀ kó daddy wa, mo ti bá yín kó condom sínú, jẹ́ kó mọ̀ pé o kó sí, kó lè mọ̀. Ẹ̀gbọ́n mi ní that's not true, I cook and whole nine yards. Ẹ̀gbọ́n mi, I didn't, I said most, I didn't generalize. Most men, if they are ready to be with another woman, there's nothing you can do about it. Yes, you will get hurt. Yes, you will cry, but don't do anything that will be out of this world. That's what I'm telling our sisters. That's just it. Mercy Aigbe did wrong. Did wrong in the sense that she moved into another woman's matrimonial home. It's not done. It is not done. Me, I'm not going to rub any woman that does such. I won't rub your head. Tí má lọ́rẹ̀ẹ́ tí mo mọ̀ pé ó ń fẹ́ èèyàn, tí ẹni yẹn òun àti ìyàwó ẹ̀ dẹ̀ ní kwanta, tó wá sọ fọ́rẹ́ mi kó máa kó bọ̀ nù léwu, màá máa sọ fún ẹ pé etí ẹ mélòó, no try am. If he loves you, let him go and get you a place to stay. If he truly loves you, tell her, I mean, tell your husband, tell the guy that is marrying you pé kó lọ gbalé fún ẹ. Tí wọ́n bá ti nílé tiẹ̀, yes, àmọ́ pọ́kùnrin, ah, mo fẹ́ sọ pé àmọ́ pé àwọn ọkùnrin kò lè kó lọlé obìnrin, ṣùgbọ́n mo mọ̀ kan steady steady ara àwọn oní ex theatre yín náà ni. Ọkùnrin òun ló ṣèyàwó fọ́kọ, òun ló kó lọ bá obìnrin yẹn lé. Èmi ò tí ì ríru ọkùnrin bẹ́ẹ̀ yẹn rí láyé mi. Anyway, don't let me say that. Wọ́n wà, òun ló kó, obìnrin ló gbé ìyàwó, obìnrin ló gbà á sílé, ilé obìnrin yẹn ló ń gbé. Ẹ rí pé different strokes for different folks láwà. But what is wrong is wrong. What is wrong is wrong. Do you think, okay, they said, they said, quote and unquote, they said you that Mercy Aigbe was friends with Adekaz's wife. I don't know how far it's true, but I've seen them in picture in a blog together. Ìyẹn ọkọ Mercy tẹ́lẹ̀, Mercy, Adekaz àtìyàwó ẹ̀, mi mọ̀ bóyá ọ̀rẹ́ ni wọ́n, but lẹ́sìn mo ti rí picture wọn papọ̀. Ìyẹn lásán is enough láti make first wife yẹn unhappy. Ẹ tún wá dúró ń bẹ̀, ẹ tún wá ṣe ìgbéyàwó. Ẹ tún wá dúró ń bẹ̀, ẹ tún wá ń flaunt ẹ. It's like you're rubbing it in her face. You're rubbing it. Like, seriously, it's a wound. Ó wá ń fi iyọ̀ sí. Ṣé mo bó ṣe máa dùnyàn tó ṣá? So ṣé bóbìnrin yẹn ṣe wá dé sí Nàìjíríà tán ló dé níjẹta àbáná or whatever, ṣé kó lọ gba hòtẹ́ẹ̀lì ni àbí kó lọ gba apartment mi? If it was a house my husband and I built, if it was a house that I turned into a home, I, Adetola, will fling another woman's shit out. Torí mi ni mo mọ wàhálà tí mo ṣe. I will fling it out. As in, sọ fún Megad kókó síta. Everything. Tí ò ní kó ẹyọ kan. Òun náà dẹ̀ ń sùn. Mercy Aigbe was sleeping. She felt, how can you feel comfortable in another woman's house? I don't get it. I don't understand it. How can you feel comfortable? Nǹkan tó ṣe ò dáa. I'm not happy. My own opinion, ipe okay o, obìnrin ló ń get hurt. Ọkùnrin kan ló play obìnrin méjì. And that's the honest truth. Obìnrin ló forí kó ń sìn. Bí bàbá yẹn ṣe wà yẹn sìn, tó bá máa gbé ṣìtẹ̀ lọ bóbìnrin míì, á gbé lọ, tóbìnrin míì máa gbà á. Kò tiẹ̀ ní sọ pé bóyá nǹkan tó wà lẹ́yìn wà lẹ́yìn. Another woman will, if he goes to talk to another woman, the other woman will accept. Á ní káwọn eléyìí ṣì máa bára wọn jà ná. Kó òun enjoy bọ̀bọ̀ náà. That's why We women, we have to think. O ò lè marry èèyàn, kó fẹ́ èèyàn, kó bímọ fún. Kẹ má mọ̀ bí tẹ máa gbọ́rọ̀ ara yín gbà. Too many Nollywood, what you might call it, this few weeks. Too many Nollywood entertainers, relationship crisis in the past few weeks. You guys are the ones doing movies for us to learn from. But tó jẹ́ pé gbogbo movie tẹ́ máa máa ṣe, bíi kẹ́ gbọ́kọ lọ́kọ náà ni, bíi àwọn ológun dé, bíi kẹ́ máa lo kayamata fọ́kọ lọ́kọ, bíi kẹ́ máa gbọ́kọ lọ́kọ, bíi kẹ́ máa múra, kẹ́ máa fi nǹkan oríṣiríṣi entice ọkùnrin. Nǹkan tẹ́ ń kọ́ wa nìyẹn. Òun dẹ̀ lẹ practice, òun dẹ̀ ló ti dé báyìí. I wish people, females will learn from this. I really do. Because you can't be 40 and above and you don't know, even 35 and above, that you don't know what you're doing. You don't know what's right from what's wrong. So Adekaz is married to you now. You are living with him, quote and unquote. And then he treats you the same way he treated Sherry. Let me tell you something about me. Married man ti máa ń tẹ̀lé. Bó bá ṣe ń ṣe pẹ̀lú ìyàwó inú ilé ẹ̀, àbí bó bá ṣe sọ̀rọ̀ ẹ̀ sí mi, ló máa determine nǹkan tẹ́mi gangan fẹ́ pẹ̀lú ẹ̀. Unless tó bá jẹ́ pé àkànjọ fẹ́ gbẹ̀ǹ ṣara wa ni, àjọ dóra wa kó ní kálukú lọ́nà ẹ̀. But tó bá yẹ pé èèyàn tí mo fẹ́ ní relationship pẹ̀lú, o ò lè gbé problem nu. The only thing tó bá ní à ẹ ìyá yìí ṣe kinní kan, ẹ ó ti fẹ́ máa ní sùúrù, ó mọ̀ ọ̀rọ̀ obìnrin bó ṣe jẹ́. Anybody that knows me will tell you that. Tí bá dẹ̀ ti sọ pé ní sùúrù, ó mọ bóbìnrin ṣe jẹ́ yẹn, mo ti shut ẹ off ní mi ìfẹ́ gbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. It's not something I'm going to entertain you talking, because you will do the same thing to me. That's what most of you females don't know. Anywhere Mercy Aigbe is now, let her come out all she wants with her smiles. She's not happy because it's a national disgrace for her. When I say national, I mean Nigerians as a whole knows what's going on. We say wọ́n gbọ́kọ, wọ́n gbọ́kọ, wọ́n gbọ́kọ. Kọ́kọ́ gan yé fún rẹ̀ kó yé fi rẹ̀ síta. Another thing, most men, some men will say, there will be four women to one man. Nǹkan tẹ́ ẹ lè ṣe, nǹkan tó wà lábẹ́ yín ẹ lè fi ṣe, ẹ lè fowó ṣe, kí lẹ̀ ń fúnra yín problem fún? Ó wu everybody kó live happily ever after. Gbogbo èèyàn kọ́ lọ́lọ́run kọ̀ọ̀kan mọ́. I always say that thing. Even ọkùnrin, gbogbo ọkùnrin kọ́ lọ́lọ́run kọ ìyàwó mọ́. There's some men out there, they're good. When I say good, they know how to treat a woman. Wọ́n wá wọ́n níṣẹ́, wọ́n wà responsible. Wọ́n mọ obìnrin kẹ́. Nobody is perfect, but wọn ò níyàwó. Wọn ò ní. Tó bá ti lóbìnrin kan, obìnrin yẹn bí olórí kórí obìnrin kan ló máa lọ gbé dání. Àwọn obìnrin tó hàn lálùbáríkà lára tó máa máa dà wọ́n láàmú ló máa ń pàdé. So bó ṣe wà lóbì àbàtà ló wà ní gbàǹjà. It goes both ways. So females, women, don't forget your self-care. Keep your sanity. Because if you're not sane, you can't function well. If you're always disturbed by ọkùnrin kan, ọkùnrin kan, ọkùnrin kan, ọ̀tọ̀ ló ọ̀tọ̀ àwọn kan nú ẹ̀yin obìnrin tó wà tẹ́ pé ẹ mọjú kẹ́ máa fimú fílẹ̀ kiri ẹni tọkọ yín ń dó lọ. Ọ̀n gbé wá bá yín o. Ṣe bá Adékàsí tiẹ̀ gbélé yìí, ó gbé mẹ́ta ìgbé lọ bá first wife ẹ̀ lé. Àwọn ọkùnrin kan wà, wọn ò ní gbóbìnrin wá bá yín. Ẹ̀yin obìnrin yẹn lẹ máa máa tọpinpin.
Èmi ń sọ fún yín sọ pé tí ọkùnrin bá ti bọ́ tánú ilé ẹ̀, o ò ní hold lé lórí o. Forget, o ò ní say lé lórí. Àfi tó bá wọnú ilé ẹ̀ padà ló ṣe ń jẹ́ bàbá alágbájá sí ẹ. When he walks out of your door, you don't have no hold on any man. And that's a fact. Until you hear the key at the door, that's when you know, yes, Baba Lágbájá is home, my husband is home. Once he's out, forget it.
Welcome back. So, do you enjoy the video you just watched right now? If you do, press on the subscribe button and also press the notification icon. Thank you so much. Thank you. I love you all.
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette.